Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi dá àwọn alábàádòwòpọ̀ láti ilẹ̀ òkèèrè lójú pé ìrọ̀rùn ló máa bá dé fún iṣẹ́ owó wọn lórílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso fún ọ̀rọ̀ omi lórílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ nígbà tí ó pè fún ìfọwọ́sowọ́pọ̀ láti ọ̀dọ̀ àwọn alẹ́nulọ́rọ̀ fún ìpèsè ojúlówó omi lórílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Rivers Fubara ló ti ṣe ìfilọ́lẹ̀ ẹgbẹ́ akọrin kan bíi ti gómìnà àná Nyesom Wike lórí ọ̀rọ̀ làásìgbò èyí tó ń lọ lọ́wọ́ nípínlẹ̀ náà. Àwọn òṣìṣẹ́ ilé ìtajà méjì ni wọ́n ti wọ́ tuurutu lọ sí ilé ẹjọ́ látàrí pé wọ́n jí ọ̀gá wọn lówó rọ̀gbùrọ̀gbù. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti dóòlà ẹ̀mí ènìyàn méje níbi tí wọ́n jí wọn gbé lọ. Ìròyìn eré ìdárayá. Agbábọ́ọ̀lù adìyẹ̀yìnmú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles William Troost-Ekong ló ti fi èròǹgbà rẹ̀ hàn láti ṣe àṣeyọrí níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ lọ́dún tó ń bọ̀. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi dá àwọn alábàádòwòpọ̀ láti ilẹ̀ òkèèrè lójú pé ìrọ̀rùn ló máa bá dé fún wọn nípa ti iṣẹ́ owó wọn lórílẹ̀-èdè Nàìjíríà níbàámu ìgbésẹ̀ ìjọba àpapọ̀ láti fa ojú àwọn alábàádòwòpọ̀ ilẹ̀ òkèèrè mọ́ra sí orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ̀rọ̀ yìí lọ́jọ́ Ẹtì Friday àná nígbà tó gba àròkọ lẹ́tà láti ọ̀dọ̀ aṣojú orílẹ̀-èdè Hungary, alábòjútó àgbà orílẹ̀-èdè Rwanda Christopher àti aṣojú láti orílẹ̀-èdè Ukraine Ivan ní ilé ìgbé ààrẹ ní ìlú Àbújá. Níbẹ̀ ni aṣojú láti orílẹ̀-èdè Rwanda ìyẹn Christopher ti sọ di mímọ̀ pé bí ẹbí kan ní orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ sí orílẹ̀-èdè rẹ̀ láti máa bu omi rin ìṣèjọba àwa ara wa àti ìṣèjọba tó dára ní ilẹ̀ adúláwọ̀. Bákan náà ni ààrẹ Bọ́lá Tinubu sọ di mímọ̀ pé àwọn tí ń ṣe iṣẹ́ lórí ọ̀rọ̀ owó orí tí wọn yóò máa san èyí tí kò ní ṣe wọn léegun ẹ̀yìn rárá fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso tó ń rí sí ọ̀rọ̀ omi àti àwọn ohun tó ní ṣe pẹ̀lú ìmọ́tótó lórílẹ̀-èdè Nàìjíríà Ọ̀mọ̀wé Joseph Ustaz ló ti gba ẹnu ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ pé òun pè fún ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ àti àwọn ẹ̀ka aládàáni láti máa ṣe ìpèsè omi tó mọ́ tó sì ṣe mu ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀mọ̀wé Joseph ló pè fún ìgbésẹ̀ yìí níbi ètò ìfilọ́lẹ̀ kan tó dá lórí ojúlówó omi ìpàdé tó wáyé ní ìlú Àbújá. Alákòóso náà sọ di mímọ̀ pé láti ṣe àṣeyọrí nípa ti ìpèsè ojúlówó omi àti èyí tó mọ́ tónítóní ní ọdún 2030 ni ó fi ṣe pàtàkì tí irúfẹ́ ìgbésẹ̀ yìí fi wáyé láti máa fi ọwọ́ sowọ́pọ̀ lórí ìpèsè ojúlówó omi. Bákan náà ni alága àjọ tó rí sí oògùn lílò àti oúnjẹ NAFDAC, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀mọ̀wé Mojí Adéyẹyè ló ti ṣe àfihàn àlàkalẹ̀ ọ̀nà tí wọ́n gbà ṣe ìtọ́jú omi. Ó ní ìlànà ìtọ́jú omi pọ́kúlówó yàtọ̀ sí ìlànà ìpèsè omi fún àwọn ìlú kọ̀ọ̀kan. Bákan náà lára ìlànà àjọ NAFDAC láti ṣe àṣeyọrí nípa ti iṣẹ́ wọn ni láti máa ṣe àmójútó ìlànà ìtọ́jú omi tí àwọn aráabí yìí ń ṣe àmúlò rẹ̀ fún ìpèsè omi mímu lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara ló ti ṣe ìfilọ́lẹ̀ ẹgbẹ́ akọrin kan bíi ti gómìnà àná, ìyẹn Nyesom Wike, ẹni tó gbé èkúdà lé lọ́wọ́. Ìgbésẹ̀ náà ló wáyé gẹ́lẹ́ lẹ́yìn tí gómìnà Fubara ṣe àgbékalẹ̀ ètò ilé ìgbé 20,000 ní ìjọba ìbílẹ̀ Ìpèrè, ìpínlẹ̀ Rivers. Ní àwọn ẹgbẹ́ akọrin yìí bẹ̀rẹ̀ sí ní kọrin pé "Dey your dey, make I dey my dey, nobody worry nobody", tí àwọn ènìyàn sì ń fi ìdùnnú àti ayọ̀ kọrin náà. Ìgbésẹ̀ tó wáyé níbàámu làásìgbò tó ń wáyé ní lágbo òṣèlú ní ìpínlẹ̀ Rivers. Gómìnà àná Nyesom Wike, ẹni tó jẹ́ alákòóso lásìkò yìí fún ìlú Àbújá, ló ti ń fajúro sí gómìnà Fubara lórí bó ṣe ń tukọ̀ ìpínlẹ̀ náà. Bákan náà ni àwọn aṣòfin 17 tí wọ́n jẹ́ olótìtọ́ sí Wike ló ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP. Bákan náà ni gómìnà Fubara ti da ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ náà wó lulẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ pé ilé náà ni wọ́n kọ́ síbi tí kò yẹ kí wọ́n kọ́ sí. Ṣáájú ni àwọn alábòójútó méje ti kọ̀wé fi ipò wọn sílẹ̀ lábẹ́ ìṣèjọba Fubara ní ìpínlẹ̀ Rivers. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà nígbà tí wọ́n dóòlà ẹ̀mí ènìyàn méje tí àwọn ikọ̀ agbébọnrìn jí gbé ní agbègbè Fìdíwọ́, ojú ọ̀nà márosẹ̀ ìlú Èkó sí ìlú Ìbàdàn. Ìgbésẹ̀ ìràpadà tó wáyé lẹ́yìn ọjọ́ 4 ìwọ́de ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ọlọ́pàá. Lọ́jọ́ Ajé Monde ni àwọn agbébọnrìn náà ṣe ìkọlù sí àwọn ọlọ́kọ̀ lójú ọ̀nà márosẹ̀ náà láti jí àwọn èrò ọkọ̀ méje lọ, tí wọ́n sì ṣe ikú pa ẹnìkan. Bákan náà ló tún ṣe ìpalára fún àwọn èèyàn púpọ̀. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá Ọmọlọ́lá Òdútọ́lá ló fìdí ìgbésẹ̀ náà múlẹ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá lọ finá mọ́ àwọn ajínigbé náà fún ọjọ́ 4. Èyí ni wọ́n fi yọ̀ǹda àwọn tí wọ́n jí gbé, àti pé gẹ́lẹ́ tí àwọn gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà ní alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá Abíọ́dún Alámùtù ti pàṣẹ ìgbésẹ̀ ìràpadà lójú ẹsẹ̀. Bákan náà ni àwọn rí ìrànlọ́wọ́ gbà láti ọ̀dọ̀ àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò bíi Àmọ̀tẹ́kùn, ọmọ ológun àti ikọ̀ fìjìláńtẹ́ láti ṣe àṣeyọrí níbi iṣẹ́ náà. Àwọn òṣìṣẹ́ ìtajà méjì, James Mohammed àti Festus Ajakaye, ni wọ́n ti wọ́ tuurutu lọ sí ilé ẹjọ́ magistrate Èjìgbò lánàá látàrí pé wọ́n jí owó mílíọ̀nù 3.5 náírà lọ́wọ́ ọ̀gá tó gbà wọ́n sẹ́nu iṣẹ́. Àwọn afurasí méjì náà ni wọ́n fi ẹ̀sùn méjì kọ́ lọ́rùn ní ilé ẹjọ́ magistrate. Olùtakò agbẹjọ́rò ASP Benedict Agbọ́kan ló ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ yìí ní ilé ẹjọ́ pé ọjọ́ 24 oṣù tó kọjá ní agbègbè Ìgàndò, ìpínlẹ̀ Èkó ni àwọn afurasí náà ti jẹ̀bi ẹ̀sùn náà nígbà tí wọ́n jí owó yìí lọ́wọ́ arábìnrin Fọlákẹ́ Owó Ọ̀ṣọ́, ẹni tó jẹ́ ọ̀gá wọn. Bákan náà ló tún kọ̀ láti dá owó náà padà nígbà tí ojú ká wọn mọ́. Àwọn afurasí náà ló sọ di mímọ̀ ní ilé ẹjọ́ pé àwọn kò jẹ̀bi ẹ̀sùn náà èyí tí wọ́n fi kọ́ wọn lọ́rùn. Adájọ́ magistrate arábìnrin K.A. Àríyọ̀ nínú ọ̀rọ̀ ìdájọ́ rẹ̀ ló ti gba onídùúró àwọn afurasí méjì náà pẹ̀lú iye owó tí iye rẹ̀ tó 500,000 náírà. Bákan náà kí wọ́n pèsè onídùúró méjì pẹ̀lú ìwé ẹ̀rí owó orí tí ó ń san ní déédéé fún ìjọba ìpínlẹ̀ Èkó. Lákòótán, ìròyìn eré ìdárayá. Agbábọ́ọ̀lù adìẹ̀yìnmú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ William Troost-Ekong, ló ti fi èròǹgbà rẹ̀ hàn láti ṣe àṣeyọrí níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Ivory Coast bẹ̀rẹ̀ nínú oṣù kínní ọdún tó ń bọ̀ wọ oṣù kejì ọdún tó ń bọ̀. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ló ti kópọ̀ sínú ìsọ̀rí A, ìyẹn Group A, pẹ̀lú àwọn orílẹ̀-èdè bíi Equatorial Guinea, Guinea-Bissau àti orílẹ̀-èdè olùgbàlejò Ivory Coast. Troost-Ekong ló sọ di mímọ̀ pé òun mọ̀ pé àwọn yóò máa fi igagbága pẹ̀lú àwọn orílẹ̀-èdè bíi Senegal, Egypt àti Morocco láti ṣe àṣeyọrí níbi ìdíje AFCON níbàámu láti gba ife ẹ̀yẹ náà fún ìgbà kẹrin lẹ́yìn tí wọ́n gbà á gbẹ̀yìn lọ́dún 2013. Àwọn ènìyàn ló ti ń ṣiyèméjì nípa agbábọ́ọ̀lù Troost-Ekong bóyá yóò máa tẹ̀lé àwọn akẹgbẹ́.
Rẹ̀ lọ síbi ìdíje náà torí kò tí kópa fún akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin sẹ́yìn, ṣùgbọ́n eléyìí kò tu irun kan lára agbábọ́ọ̀lù náà. Ó ní àfojúsùn òun ni láti wà ní orílẹ̀-èdè Ivory Coast pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi dá àwọn alábàádòwòpọ̀ láti ilẹ̀ òkèèrè lójú wípé ìrọ̀rùn ló máa bá dé fún iṣẹ́ wọn lórílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso fún ọ̀rọ̀ omi àti ìmọ́tótó lórílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀mọ̀wé Joseph, ló ti pè fún ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ àti àwọn ẹ̀ka aládàáni láti máa ṣe ìpèsè omi tó mọ́ tó sì ṣe mu. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ló ti dóòlà ẹ̀mí ènìyàn méje tí àwọn ikọ̀ agbébọnrìn tí wọ́n jí gbé lọ ní agbègbè Fìdíwọ́, ojú ọ̀nà márosẹ̀ ìlú Èkó sí ìlú Ìbàdàn. Gómìnà ìpínlẹ̀ Rivers Fubara ló ti ṣe àgbékalẹ̀ ẹgbẹ́ akọrin kan láti sọ di mímọ̀ nípa ti ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, ìyẹn làásìgbò ní ìpínlẹ̀ Rivers. Àwọn òṣìṣẹ́ ìtajà méjì, James Mohammed àti Festus Ajakaye, ni wọ́n ti wọ́ lọ tuurutu lọ sí ilé-ẹjọ́ magistrate Èjìgbò lánàá látàrí pé wọ́n jí owó mílíọ̀nù 3.5 lọ́wọ́ ọ̀gá tó gbà wọ́n sẹ́nu iṣẹ́. Lákòótán, agbábọ́ọ̀lù adi ẹ̀yìnmú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, William Troost-Ekong, ló ti fi èròǹgbà rẹ̀ hàn láti ṣe àṣeyọrí níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Ivory Coast. Pẹ̀lú ìròyìn eré ìdárayá náà láti mú ìròyìn àpapọ̀ wá sí etí ìgbọ̀nyín, kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa níkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì, àsìkò ìpalẹ̀mọ́ ọdún.
Audio Jungle. Audio Jungle.